Popular UK-Based DJ got a turntable proposal. A famous United Kingdom turntablist, DJ Kashif Da Flash got a reprise proposal from his girlfriend. The interest-aroused proposal occurred at the H7 Avenue, United Kingdom, when his girlfriend Dazzlin Daizy knelt down to present him another proposed ring. This has therefore sparked a lot of reactions on the internet. You would recall that DJ Kashif had earlier proposed to Daisy in February, during one of her sister's birthday celebration. The proposal caught Daisy unaware because it was not her expectation. Daisy wrote on her Instagram page then, "Kashif really got me on this one. All I was planning was a pre-18 the birthday, Abula get-together, as her actual day falls on a weekday, and these my girls don't like all the afefe yeye party tins, party razzmatazz. So said to them, since we are not going anywhere. This weekend I will give them an Amala lunch party, because the girls are always say, Uncle K only makes you Abula and all we see is the video of it. I told Kashif and my siblings I'm getting a cake and we can surprise her, so everyone should be at Kashif's and we'll just walk in with the girls. Can you imagine? I was planning to surprise my daughter. Kashif was planning to surprise me. I knew one day he would and just didn't want it, so I'm always discouraging in any motion he might have. I will always say to him we don't need any marriage. Bobo me, all this marriage tin na scam. Let us just be enjoying life as boyfriend and girlfriend forever. Randomly, he would say playfully, a joke, if I propose, Jorma, so no oh, don't say no plaz. You know I'm a shy person. I will just look at him and say Kilo con me with proposal. I begee. Hence in the video was fighting it inside me like, Bobo ye men. Thank you all so much. I woke up to all your congratulatory comments. Geez, my WhatsApp is full with messages. Please bear with me. I will come later to give you all a proper thank you post. Meanwhile, the news of Kashif's marriage dissolution surfaced the internet in 2018 when he dumped the then Ekiti State governor, Ayodele Fayose's sister, Mo Fayose, for Daisy Ajisefinni.
Ẹ̀yin tèmi ṣe ti gbọ́, ọmọ ayé ṣe ti gbọ́, ẹ̀yin tí a ṣe ti gbọ́, ọmọ ayé ṣe ti gbọ́, Gbedu Magazine nílùú London ṣe ti gbọ́, Gbedu Magazine nílùú London ṣe ti gbọ́ sẹ́. Èmi ti gbọ́ nípa Àkàndé Abbas, mo ti ní lọ́wọ́, mo ní lọ́wọ́ lóríṣiríṣi ní Gbedu Magazine. Ó fẹ́ tajà bó fẹ́ rà ní Gbedu Magazine, ìpolówó ṣàlọ́ fẹ́ ṣe ní Gbedu Magazine. Gbàgbé gbogbo party tó máa ń ṣe, Gbedu ló lè ṣe. Gbedu ní àgbéjáde ajẹ́káyé mọ bó ṣe ń lọ. Gbedu Magazine ló lè ṣe o. Ìlú London náà wà tó ń gún àti Gbedu ní o, Gbedu ní o, Gbedu ní. Bẹ́ẹ̀ mi ṣe rí Gbedu Magazine, mo fọ́ pẹ́tẹ́, mo fọ́ yàmáyàmá, àní mo fọ́, mo fọ́ bí ṣe rí Gbedu Magazine, mo fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́, mo fọ́ yàmáyàmá. Gbedu ló lè ṣe o, Gbedu ló lè ṣe. Ó fẹ́ tajà àbó fẹ́ rà ní, Gbedu ló lè ṣe. Ó fẹ́ polówó, ó fẹ́ ṣe party, Gbedu ló lè ṣe. Anything pertaining entertainment, Gbedu ló lè ṣe.
Bó ṣe jẹ́ nìyẹn o, Gbedu Magazine òun ló lè ṣe o. Èmi Abbas àwọn the paramount king of music, mo ń fàsìkò sọ fún yín pé ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ mi, yàtọ̀ sí London tó jẹ́ pé ibẹ̀ la ti ń produce Gbedu Magazine, ẹ wò mí, number one ní Gbedu. Mo fọ́ sára, mo fọ́ fún, mo fọ́ yàmàyàmà, mo rún.